Rẹ̀mí Àlùkò Igwe.
Igwe.
Bàbá Bọ́sẹ̀ number one mentor tiwa. Nígbà tó wá tó time kan, máa ń gbà ẹni tí mo tẹ̀ ní mo mú mentor nǹkan kan. Ẹ kí mi àti ẹ̀ tẹ̀ jọ play àṣà lọ bá wọn nígbà tá a débẹ̀.
Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò.
Láti Akúrú lọ́ máa ń pè mí, orúkọ tí ṣe ń jí o lọ́wọ́ táwa yìí, Láti Àkàndé Jàbíntì Nàìjíríà ló ń jó.
Tí nọ́mbà kílẹ̀ rò pé wà?
Five ni mo wà.
Ẹni pé?
Case tí mo ṣe, iṣẹ́ fújì, ìgbéraga pọ̀ nú ẹ̀ gan.
Ẹni pé?
Iṣẹ́ fújì, ìgbéraga pọ̀ nú ẹ̀ gan fáwọn olórin. Olórin míì wà tó bá dọ́dọ̀ ẹ̀, á kàn wù ẹ́ bẹ́ni tí ò jẹ́ nǹkan kan. Tó lórin mi bá fẹ́ sọ̀rọ̀ ẹ, á kàn sọ bẹ́ẹ̀ ni pé kò jẹun, kó dé mọ̀ pé òun gan tóun wà ń bẹ̀, orí ọ̀fẹ́ lòun rí gbà. Ṣùgbọ́n wọn máa ń wò bẹ́ẹ̀, ìgbéraga ó pọ̀ fún iṣẹ́ fújì. Káàkiri mo gbọ́ nǹkan kan, mo wò ní o kọ̀ǹténà nígbà tó máa sọ̀rọ̀ Tiri Lẹ́dà.
Tìrì báwo? Ah, Tiri Lẹ́dà gbẹ̀mí àti Ṣáńkó àti Muri Thunder, àwa la lọ play fún ìgbà tó ṣe first record ní Mọ̀pọ̀ Hall.
Ó kàn sọ bíi mi ò mọ kéèyàn wọ́n béèrè question lọ́wọ́ ẹni, wàá sọ normal bèrè jẹ́ kó kó sọ.
Èmi ni mo ṣe.
Wàá sọ normal bèrè jẹ́ kó sọ. Ó kàn sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni pé mo wá rò pé, ah, sáwọn ibù yóò ti jáwọ́ bẹ́ẹ̀ kẹ́dẹ́dẹ́ ẹ èmi bí lùpẹ̀ tọ́lọ́run bá ti gbà fún èèyàn kan, Ọlọ́run ti gbà fún nìyẹn. Ẹ má ẹ̀ka wò bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Béèrè question kan.
Pé ṣé Tiri Lẹ́dà sínú ẹ̀?
pé Tiri Lẹ́dà ṣó sínú ẹ̀? Ó ní Tiri Lẹ́dà báwo? Mi lè sọ́rọ̀ ẹ̀.
Ẹ fi ìpè dé ìgboro ni.
Ẹ sà, èdè ìgboro ni, ṣùgbọ́n àní nǹkan yẹn common nínú iṣẹ́ fújì. Bí ìgbéraga ó ti wà nínú iṣẹ́ tá bá ti mọ̀ pé ní ọ̀gá ni.
Kò sọ pé ọ̀gá òun ni Tiri Lẹ́dà o.
Kò sọ pé ọ̀gá òun ni, kò dẹ̀ sọ pé kìíní mọ̀ ó ní.
Ó nígbà tó máa ṣe launching páwọn pẹ̀lú ẹni tó lọ play fún.
Nígbà wọn pẹ̀lú wẹ́wẹ́, ó ní ẹkú ẹ fi Tiri Lẹ́dà ẹ mọ̀ Yorùbá ó lóbi.
Tó sọ yẹn.
Ó lákọ, nítorí iṣẹ́ rí ìfihàn gangan ni.
Kókó.
Kókó. O lè ti máa kọrin láti 1890, eighteen kìíní, ìgbà ní tọ́lọ́run bá fi wọn gangan ló lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ìgbà yẹn, àwọn ògbọ̀n gbogbo owó táwa rí ńgbà yẹn, àwọn ìgbà ìjẹ́ káwa náà kọ́lé, ká kọ́lé, àwa ń sáré lọ pé a fẹ́ ṣe. Tó bá yẹ pé owó yẹn káwọn pé wo ilé gbo ní kíní ká, ó ṣe ṣe káwa náà ti jù, bó ṣe ṣe ká ti jù báyìí lọ.
Ṣe kò dáa kí wọn kọ́kọ́ rówó kó fi kọ́lé lẹ́ ń sọ ni?
Mo ti ń ronú fúnra mi báyìí pé, ah, àbí ilé tí mo lọ fowó kọ́ ló fa gbogbo nǹkan ṣe báyìí, ó jẹ́ kí n push kí n push iṣẹ́ mi ná.
Kó jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ push iṣẹ́ Ẹ̀bọ̀n ṣe mọ̀ pé ẹ̀ kì í ṣe ọ̀gá ẹni tó ní tí kò ní ilé báyìí ṣá, tó sì ń sanwó mi rent.
Ẹ ṣùgbọ́n wọn ò mọ̀ mí, wọn ò mọ̀ mí gbòòrò.
Ọ̀rọ̀ ńlá ni o. So owó yẹn kó jẹ́ ti fi push ara yín gbà yẹn.
Push ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ condition kó ti kọ́.
Ó ṣeé ṣe kí lè ti Ọ̀rọ̀ ni o, kí business ti bloom.
Kó ti Boom.
So ṣé nǹkan tẹ́ ń sọ níbẹ̀, tó bá lówó lé ń sìn kó má kọ́?
Ah, ẹ̀yin lè sọ bẹ́ẹ̀ torí kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ẹ fi gbé kádàrá tí ilẹ̀
Mo tèmi náà gbà ká mú FC nìyẹn.
Ẹ so landlord ní yín náà.
Bẹ́ẹ̀ ni, mo landlord lóòótọ́.
Ẹlòmíì dẹ̀ jù yín lọ́ndì iṣẹ́ yìí tí ó jẹ́ pé ó sì ń san, ó sì ń gbé lé rent.
tó sì ń Sọ tó sì ń sùn.
Ok, ẹ ti sọ observation kan, àwọn nǹkan míì wo lẹ tún ṣàkíyèsí ní iṣẹ́ fújì yàtọ̀ sí gbéraga?
Kò sí ohun tí mo tún ṣàkíyèsí ni pé bí àwọn Alhaji Pasuma ṣe ń ṣe tán help àwọn olórin, àwọn Saheed Òṣùpá, Rẹ̀mí Àlùkò, tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn náà tó tún tẹ̀lé wọn, àwọn Màláìkà, torí àwọn tí mo mọ̀ pé wọ́n ń ṣe oore nìyẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn tó kù náà tún ń ṣe ni, ó ṣeé ṣe kí gbogbo nǹkan ti boom.
Àwọn wo lẹ ló ń help èèyàn yìí?
Wàsíù Àlàbí Pasuma, Saheed Òṣùpá, Alhaji Sule Alao Màláìkà, Rẹ̀mí Àlùkò, Igwe, Bàbá Bọ́sẹ̀ number one mentor tiwa, àwọn tí mo mọ̀ tó ń ṣoore fáwọn èèyàn.
Igwe. Okay. Àwọn
tó kù wá ń ṣe báwọn náà ṣe ń ṣe ni, ó ṣeé ṣe kí fújì yẹn náà ti.
Tí lọ bá àwọn kan rí tán ṣe fún yín ni?
Problem tèmi ní ni pé èmi ò lọ bá wọn nítorí èyí ti embarrassment. Ẹni tí mo lọ bá rí ni mo sọ yẹn.
Ìyẹn Rẹ̀mí.
Ó dẹ̀ hàn bẹ́ẹ̀, wọ́n hàn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ṣe é. Yàrá pé mi ì tún lè ro nǹkan kan ní ìsìnkí ni mo tún fẹ́ lọ bá wọn, mo ní 100% pé wọ́n máa ṣe nítorí ìwà tó ti wà ní ẹ̀jẹ̀ wọn ni. Mo ti sọ nú ẹ̀ náà tẹ́lẹ̀, ìgbéraga òun ló fa gbogbo nǹkan yẹn. Ẹ wo time ìgbà kan tí Currency àti Alhaji Wàsíù Àlàbí Pasuma tán jọ ń fa nǹkan, kò sí ohun tí Currency, kò sí ohun tí Paso gan lè ṣe fún Currency tó lè má bàa fa àwọn nǹkan bẹ́ẹ̀, torí ọ̀gá ẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti fìyàn hàn, tó bá ṣẹ̀, ó máa pèsè àkíyèsí ni. Ṣùgbọ́n gbogbo àwọn olórin tẹ́ ẹ wá rí tí wọ́n ń dá sí lọ́tún, dá sí lọ́tún, àwọn náà fẹ́ẹ́ fi ibì kan gùnkè náà ni o. Mi ò rí wọn bá wí o, nítorí mo rí pé nínú issue yẹn lọ́lọ́ ń gbà fún lẹ́dà, nítorí àwọn tí máa ní títẹ̀ nìkan bá ṣe kinní kan díẹ̀. Mi sọ pé ti Currency bàjẹ́ o, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ó bàjẹ́ fún wa bọ́nà rí bomi sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nǹkan kan ló máa ṣẹlẹ̀ tẹ́ẹ̀dá máa fi débi tó ń lọ.
Ẹ̀yin support ẹ̀?
Mi support yẹ o.
Ẹ̀bọ̀ tẹ́ lóhùn.
Mo ní pé àkọọ́lẹ̀ ẹ̀dá ó ti dúró. Ọlọ́run ti sọ pé ibi tóun ti fẹ́ bá jẹ lọ tiẹ̀ nìyẹn. Ló bú Currency ni.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Èmi láti Ìjàbí ti Nàìjíríà.
Ní fọ̀.
Ní Ìjàbí ti fọkọ, Ìjàbí ti Nàìjíríà.
Ìjà bíntín fújì.
Àti àgbẹ̀ mo kọrin kan pé mo ní orúkọ tí ṣe ń jí o, orúkọ tí ṣe ń jí o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti akúrú lọ́ máa ń pè mí, orúkọ tí ṣe ń jí o, lọ́wọ́ táwa yìí láti Àkàndé Ìjàbí ti Nàìjíríà lọ́njọ́ lọ́njọ́.
Ní fọ̀ nsìn, nọ́mbà kílẹ̀ rò pé wà?
Ah, torí a pọ̀ díẹ̀ nífọ̀ o.
Mo mọ̀.
Èèyàn tẹ́ gbọ́dọ̀ ṣe ìgbéraga, nítorí ìgbéraga ìgbéra ṣánlẹ̀. Tá bá máa tì mí sí nọ́mbà, bóyá mo lè ní nọ́mbà 6.
Ta ni nọ́mbà 1?
Ah, tá bá ní ká tò bẹ́ẹ̀ mi ṣe fẹ́ tò.
Ó yẹ ẹ̀tọ́ ẹ̀tọ́ ti yín, ẹ̀tọ́ ti yín.
Mo mú ọ̀gá mi Wàsíù Àlàbí Pápákó.
Nọ́mbà 1.
Mo mú Àríjó Spider.
Nọ́mbà 2.
Mo mú Sàlójú Ọ̀kànlá.
Nọ́mbà 3.
Mo mú Múrí Ọ̀kadà.
Nọ́mbà 4.
Nọ́mbà 4.
Mo ń torí ẹ̀mí ní kẹ̀ka, ó lè jẹ́ 5 ní nọ́mbà yín tẹ̀ ń pè sí.
5 ni mo wà.
Ẹ ẹ ṣó tán?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ṣó tán? Ṣó tán?
Ẹ má bínú.
Ṣó tán? Tí n bá ní kẹ́ ṣó tán sìn, kó jẹ́ pé ẹ̀ka ń sìn ẹ̀ kàn lọ gbọ́ sílé onílé ni.
Màá kàn lọ bọ́ sílé onílé.
Nọ́mbà kí ni?
5 ni. Nọ́mbà 5 ni, kò sísì.
Kò sí.
Kò sísì, kò sísì rárá.
Ṣó tán? Ṣe ti rí ń sìn, kó jẹ́ mi ò ní kàn kà ń sìn. Meanwhile, nọ́mbà 5 ni wọ́n dẹ̀ gbéra wọn sí nọ́mbà 6. Ẹ fún wọn lórin kọ́ mọ̀ pé nọ́mbà 5 rèé ní 4.
Ìlú Ifọ̀ yìí kò ní bàjẹ́ o, a ò ní wá o, ohun tí a ó jẹ tì Nínú olórin tó ń bẹ̀ ní Ifọ̀, nọ́mbà 5.
Àmín o. Ó ti tán, ó ti mú sí ẹnì ṣó ah.
Èmi ní Látìfù Ìjàbíntín. Ìjàbíntín Nàìjíríà ló ń sọ. Wáyé bá a ṣe tọmọlẹ̀ sáyé wá sẹ́ máa jẹ́ kọ́ tayọ́ mi ya Látìfù kò ṣàánú. Wáyé bá mi ṣe tọmọlẹ̀ sáyé mi sẹ́ má jẹ́ kọ́ tayọ́ mi ya Látìfù kò ṣàánú.
Ṣé ẹ̀ ń ṣẹgbẹ́?
À ń ṣẹgbẹ́.
Ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ fúnma.
Tí Ifọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ni àǹfààní ẹgbẹ́ nínú iṣẹ́ fújì?
Tí ẹ rí kọ́lọ́ ń ṣàánú wa ní fọ̀tà wa, anybody rántí ẹ ni, anybody rántí ẹ. Ẹgbẹ́ wa ní dá tiẹ̀ mọ̀, rántí ẹ, anybody rántí ẹ ni.
Bọ̀tẹ̀ ń ṣẹgbẹ́.
À ń ṣẹgbẹ́. Ilé ayé le kò séèyàn mọ̀ ká ẹni bá rìn ṣóun máa ló dẹ̀ kù, torí ilé ayé yìí gan ò jẹ́ ẹsẹ̀ mẹ́fà lọ. Ohun tí ó yé wa gọ̀ọ̀gàn mà ló ń jáyé, ṣùgbọ́n ohun tí ó yé wa gọ̀ọ̀gàn mà ló ń jáyé o. Mo ti lẹ́mìí náà kọ́ Ọlọ́run ni, àwa kọ́ Ọlọ́run ni, àwa kọ́ Ọlọ́run ni. Bá a ṣe ń jẹ, bá a ṣe ń mu, bá a ṣe ń fi sápò wa, àwa kọ́ Ọlọ́run ni. Ẹni máa pa ọ̀la máa pa, wẹ́ni máa pa ọ̀la máa pa, ẹnu ẹnu látẹlẹsẹ̀ fi ń pèkúrọ̀ ojú ọ̀nà. Ẹni máa pa ọ̀la máa pa, ẹni máa pa ọ̀la máa pa, Ẹni máa pa ọ̀la máa pa o, Ẹnu ẹnu látẹlẹsẹ̀ fi ń pèkúrọ̀ ojú ọ̀nà.
Máa pa. Máa pa o.
Ẹni máa pa ọ̀la máa pa. Lékeleke aláṣọ funfun.
Aláṣọ funfun.
Lékeleke aláṣọ funfun.
Aláṣọ funfun.
Kì í ṣẹgbẹ́ àparò wà aláṣọ pípọ́n. Lékeleke aláṣọ funfun.
Kí lorúkọ tí yín?
Orúkọ tèmi Lateef Ìjàbíntín Ifọ̀.
Ìjà.
Ìjàbíntín.
Ìjà bíntín.
Bẹ́ẹ̀ni.
Ok, oníjà níyàn.
Ah, torí àwọn èèyàn máa ń bójú pé ah, wọ́n bọ́ ìbójú ẹ ṣe rí yìí, ah, wàá máa jà gan-an. Ah, irọ́, mo dẹ̀ jẹ́ ntù ní mo ìjà bíntín tí mo pera mi, bíntín lèmi máa ń ṣe gbogbo nǹkan tèmi kò.
Ẹ̀ ń jà náà, bọ̀ tìjà tí ò pọ̀ ni.
Kò pọ̀, kò pọ̀.
Bí kẹ́ fún yàn blow.
Ah, kí n tó lè ah, tó bá kọjá yẹ ẹ tó bá kọjá Kò ní pọ̀ o.
bá kọjá Ẹ, náà mo ń sọ, kò ní pọ̀. Bóyá ó sọ̀rọ̀ kan tẹ́ like lásán.
Tí mi ò like, bóyá mo kìlọ̀ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, tó bá jẹ́ lẹ́ẹ̀kẹta mo lè dá lóhùn.
Tí ò gbọ́.
Àwọn lè dá
Bóyá wà lórí stage nsìn, onílù ń lùlùkulù.
Ẹ problem ni pé tó bá jó ní ìhín ibi tí jàbí tiẹ̀ náà ti jẹyọ nìyẹn. Tó nílùú bá ń lùlùkulù yẹn, màá filẹ̀, màá yẹ ká ṣe tán.
Ó ṣe.
Màá bá ṣé ohun tó ṣe yẹn ṣó Ṣó right?
So right.
Tó bá bẹ̀ mí, màá Mọ̀ tí ó bá bẹ̀ mí, màá wá wò pé ah, ṣé tó bá dijọ́ mi bó o tún ṣe máa ṣe lélẹ̀, ibi tí ìjà ti máa ń wáyé nìyẹn.
Tí ò bá bẹ́ẹ̀ nǹkan? Ó ti tán.
Ibi tí ìjà ti máa ń Ah, ìjà tó máa wáyé yẹn pé nítorí ó jẹ́ onílù, àníyọ́wọ́ blow tira wa.
Irú ìjà ló máa wáyé? Ok, but ẹ sílẹ̀.
Àkàn sọ̀rọ̀ síra wa, màá dẹ̀ sílẹ̀.
Báwo lẹ bẹ̀rẹ̀ ṣe fújì?
Ah, ó ti pẹ́ o. Mi Ah, mi lè rántí, ṣùgbọ́n mo rántí first jump mi ṣá.
Ó ti tó bí. Ok, báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ah, kò sí bí mo ṣe bẹ̀rẹ̀ ní.
Ṣé daddy yín ń kọ fújì ni àbí mummy ń kọ fújì?
Kò sí èyí tó kọ́ nu wọn o, èmi kàn like ẹ̀.
Àdúgbò lẹ gbé?
Àdúgbò tí mo gbé, Ìjàyè ní Abẹ́òkúta.
Ṣábẹ́òkúta lẹ ti bẹ̀rẹ̀ ṣe fújì ni?
Abẹ́òkúta kọ́, Ifọ̀ mo ti bẹ̀rẹ̀, mọ̀ ibi tí mo gbé Abẹ́òkúta ni.
Bó lẹ ti lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta náà, Nawarudeen.
Lẹ́yìn yẹn ńkọ́?
Mo wá kúrò, mo wá wá sí Ifọ̀.
Ṣé Ifọ̀ lẹ ti lọ ilé ẹ̀kọ́ gíga bí?
Ifọ̀ mo ti lọ ilé ẹ̀kọ́ gíga.
Ìgbà lẹ bẹ̀rẹ̀ ṣe ẹ kẹ́ ẹ̀ rántí ìgbà bọ́ ṣé ti kúrò nílé ẹ̀kọ́ kẹ́ tó bẹ̀rẹ̀ fújì?
Mi ì tí kúrò kí n tó bẹ̀rẹ̀.
School ẹ ti ń kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kó band jọ abẹ́ kan ń kọ́ fọ́nrán ládùúgbò?
Láti secondary school. Mo ti kó band jọ. Àwa wà nínú school tó yọ̀ wọn bá ti close, àwọn ò ní close, àwọn máa ń ṣe practice ńbẹ̀ pẹ̀lú àwọn tí mo kó jọ, nítorí àwọn ọmọ school náà ni.
Ok, nínú Ifọ̀ yìí?
Ní Ifọ̀ yìí, bẹ́ẹ̀.
School wo nìyẹn?
Òkè Ńlá Secondary School.
Oh, Òkè Ńlá nífọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ yẹn, ẹ ti lábẹ́òkúta kọ́ lẹ ti bẹ̀rẹ̀. Kí ni ó fà á tẹ́ fi ronú pé ẹ fẹ́ kọ fújì? Ṣé ẹ rí àwọn kan tó ń kọ́ ni àbí báwo?
Mo rí àwọn kan tó ń kọ́, àti pé gbogbo ìgbà yẹn tó bá ní olórin fẹ́ play ní cultural center o, máa ń tẹ̀lé wọn lọ.
Cultural center ti bo?
Abẹ́òkúta.
Bí àwọn olórin wo ló ti play ń bẹ̀ tẹ̀tẹ̀lé lọ?
Àwọn olórin kan máa ń tẹ̀lé, àwọn boys ló máa ń tẹ̀lé lọ. Àwọn boys ni máa ń tẹ̀lé lọ.
Àwọn boys wo? Ṣé àwọn band boy àbáwọn?
Àwọn ọmọ ìgboro.
Ok, ìgboro ni yín tẹ́lẹ̀?
Ah, mo súnmọ́ wọn ṣá, mo súnmọ́ wọn díẹ̀. Jasper.
Àjàní.
Bẹ́ẹ̀ ni, àwọn Délé Fighter. Máa ń tẹ̀lé wọn. Ah, wọ́n ṣáà pọ̀ lóríṣiríṣi, àwọn Tíló Kazeem, wọ́n pọ̀ lóríṣiríṣi ṣá. Wọ́n yà ti gbọ́ pé nǹkan fẹ́ play, à ń lọ nìyẹn.
Máa tẹ̀lé wọn.
Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá. Mo ti lọ wò wọ́n dáadáa. Àwọn Pàṣọ, mo ti lọ wò wọ́n. Wọ́n pọ̀ lóríṣiríṣi ṣá.
Now, ìgbà tẹ́ wá dé Ifọ̀ yẹn ni iṣẹ́ fújì bẹ̀rẹ̀ àbí?
Iṣẹ́ fújì yẹn mo wá mú kókó ń fọ̀.
Ok, báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ sí tòjọ́ tòjọ́ tòjọ́?
Mo bẹ̀rẹ̀ jump, first jump mi, Adérinlé ni mo ti play, à ń pè bẹ́ẹ̀ ní Adérinlé, opposite primary school.
Adérinlé.
Èrò dẹ̀ pọ̀ gan-an yẹn nítorí ó ń yá wọn lẹ́nu pé ah, lálẹ́ yìí wá láti Abẹ́òkúta.
But ìgbà tẹ́ dé Ifọ̀ yẹn náà, ṣé àwọn onífújì wà ń fọ àbí wọn sí?
Àwọn onífújì wà ń fọ.
Bíi?
Ṣùgbọ́n èmi ò kọ́kọ́ bójú gbogbo àwọn tó mo kọ́kọ́ la jump tèmi mọ́lẹ̀ náà first.
Ẹ tí ẹ wojú bóyá èèyàn ṣe bàbí
Mi ò wojú anybody, mo kọ́kọ́ play pé bóyá nǹkan kan, mo kọ́kọ́ play jump láti bí mo play jump.
But ẹ mọ̀ pọ́n wà?
Mo mọ̀ pọ́n wà.
Bí àwọn wo?
Mo mọ Alhaji Wasiu Fapako, jọ̀gá wa. Mo máa rí Joe Spider.
Spider.
Mo mọ Sàlùjọ Ọ̀kànlá. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀. Mo rí ọ̀kadà. Bí wọ́n ṣá pọ̀ ṣá tí mo ṣá.
Ọgbà tẹ́yìn dé ẹ kàn.
Ẹ ńgbà tèmi dé, èmi kàn là mọ́lẹ̀ ní tèmi kan play jump pé tí n bá tẹ̀ là mọ́lẹ̀, wọ́n á yọjú.
Èèpà. Èèpà.
Àwọn kọ̀ọ̀kan dẹ̀ yọjú.
Bí báwo ni wọ́n ti wá?
Wọ́n ni wọ́n ti wá, àwọn kan ó gbọ́dọ̀ wà sí meeting, àwọn meeting fún máa nǹkan kan.
Ìjọ tẹ́ kọ́kọ́ ṣe first show yẹn, mo fẹ́ gbọ́ ní Ifọ̀.
Ẹjọ́ tí mo kọ́kọ́ ṣe, 2000, 2000, ah, around 2008.
Ok, so báwo lẹ wá kó band boys jọ tó lùlù fún yín?
Ẹ kò sí mo yẹ fẹ́, kò sí mo yẹ kó jọ ní pé mo rí bọ̀bọ̀ kan lábẹ́òkúta, wọ́n pè ní Akeem Ọlápẹ́, máa ń fún ní owó nǹkan kan, ó dẹ̀ mọ sákàrà lu, òun tẹ̀lé mi wá láti Abẹ́òkúta. Nígbà tí mo wá dé Fọ̀, bọ̀bọ̀ kan náà wà ń Fọ̀, elégbè ni. Àwọn kan ló jẹ́ kí n mọ̀. Òun ló bá mi kó àwọn band gbà, ọba yẹn máa ṣe yín dáadáa, ó máa fún yín lówó, ó máa ṣe dáadáa, náà fi ṣiṣẹ́ fún mi níjọ́ yẹn. Láti gbà yẹn la fi jọ wà ńgbà yẹn.
First show yín yẹn, bó lẹ ti ṣe? Kí ló ń ṣe lọ́jọ́ yẹn?
Wọn ò ṣe nǹkan, mo kàn play jump ni.
Wow, kí lẹ rò tẹ́ fi rò pé ẹ fẹ́ play jump, ẹ fẹ́ tara yín síta?
Mo fẹ́ tara mi síta nítorí pé mo máa ń lọ ń wo bọ́n ṣe ń play ní Abẹ́òkúta yẹn. Òun ló mú pé àyẹ́kẹ́mi náà ṣe ohun táwọn people yìí Tó ń ṣe yìí ni mo fi.
tó ń ṣe. Èrò wa pọ̀.
Bẹ́ẹ̀ ni, èrò tẹ̀ pọ̀ gan, ó tẹ̀ yé mi gan lẹ́nu. Èrò pọ̀ tó yẹ pé jọyìn àtẹ̀ ní problem pẹ̀lú owó rárá, anybody gbádùn lọ lé ní. Ibi tí mo ti.
Ẹ sì mọ bí iṣẹ́ fújì pé gan.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn.
Ó dùn, ó dùn.
Owó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ o.
Òkìkí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀dẹ̀ lẹ ti jẹ, tẹ́ ṣe ń jẹ, tẹ́ ṣe máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tẹ́ wá kọ́kọ́ play first jump yẹn, báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ sí organize ẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ?
Ìgbà tí mo play first jump yẹn, mo ṣáà ń wò pé ah, mo kàn pera mi wálé ní pé ah, ó yẹ kí n mú olórin kan ní mentor mi tó yẹ pé màmá fi line ẹ̀ ṣiṣẹ́. Ló ṣe jẹ́ kí n máa gbọ́ Rẹ̀mí Àlùkò pé ah, Rẹ̀mí Àlùkò yìí ni máa yàn ní Nígbè.
Igwe. Bàbá Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi Rẹ̀mí Àlùkò kan.
Rẹ̀mí sì ti sẹ́yìn tí àìtọ́ sí ti tàtijọ́ àtijọ́ o, orúkọ wa ò yí padà, ṣùgbọ́n iṣẹ́ ti yàtọ̀ sẹ́. Èèyàn tó fojú àìnáwó kù, ẹ bọ́ra ẹ bọ́ra bọ́ láṣọ, ó di dandan. Ó di dandan, Àlùkò Rẹ̀mí sí o.
Ẹ wá mú Rẹ̀mí Àlùkò bíi mentor.
Gbọ́ kí sẹ̀ tí a dẹ̀ ń play jump and play káàkiri. Nígbà tó wá tó time kan, máa ń gbà ẹni tí mo tẹ̀ ní mo mú mentor nǹkan kan. Ẹ kí mi àti ẹ̀ tẹ̀ jọ play, ah, má bẹ̀rẹ̀ sí sá eré ẹ̀. Torí kò sẹ́nìkan tó fẹ́ help yàn àfọlọ́run. Má bẹ̀rẹ̀ sí sáré ẹ̀, wọ́n wá pe ọ̀gá mi kan, Àríjó. Pé, "Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ kan." Nítorí àwọn mo bá wọn ń di iṣẹ́ ni ọ̀gá náà jẹ́ fún wa, wọ́n tún máa put yàn mọ́. Bí wọ́n ṣe ní kí n máa rí kí n gbé ká lọ bá nìyẹn. A ṣáà lọ bá wọn. Nígbà tá a débẹ̀, ó ní àṣé yẹn la torí ẹ̀ ṣe wàhálà pé kí n tá bá ní ká lọ mú wá kóhùn ṣe òun àwà.
Wọ́n ní sàlàyé dẹ̀ mọ́ wa. Ó ní wọn àwa, ó ní àwọn Alhaji Wàsíù Àlàbí Pasuma ń pé àwọn náà ló ń bá wọn ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi ìrànlọ́wọ́ fáwọn náà.
Rẹ̀mí Àlùkò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí làwọn máa bá ìrànlọ́wọ́ yẹn wá sọ́dọ̀ òun tó wọ́n ní lè ṣe fún wa fún wọn náà máa ṣe ká má wọ̀rí. Èlò ní ká ohun tó bá ti mú wa, ohun tó bá ti mú wa tó wá sí wa lọ́kàn, ah, ìjọ yẹn ṣáà ṣáà bàdúnù kúrò ńbẹ̀ ìjọ yẹn ní ṣá. Wọ́n dẹ̀ ṣe tágbára mi gbé, wọ́n dẹ̀ wà, wọ́n dẹ̀ ṣe dáadáa, èrò dẹ̀ pọ̀. Alo Jambẹ́ Hotel.
Jambẹ́ ní fọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah. So Rẹ̀mí Àlùkò kọ́kọ́ jọ yín lójú ń bẹ̀ yẹn.
Máa jọ mí lójú ńbẹ̀ yẹn, bẹ́ẹ̀ mo ti.
Ẹni Rẹ̀mí Àlùkò sọ pé.
Wọ́n ní pé àwọn náà ń lọ bá Alhaji Wàsíù Àlàbí Pasuma, ń pọ́n ń ṣe oore bẹ́ẹ̀ fún àwọn, ń pé kí làá máa wá sọ́dọ̀ àwọn fún táwọn ò ní lè ṣe fún wa, ń pé ohun tá a bá ti ní ká lọ mú wá. Aláyé, kí lẹ fẹ́ gbà lọ wa? Ó ní ohun tá a bá ti ní ká lọ mú wá. Ìjọ yẹn kọ́kọ́ ti fọ́ pé ah, ó dà ń pé mo réyàn tẹ́lẹ̀ o. Wọ́n dẹ̀ ṣe wá ní èmi tẹ̀ tó ń wò pé ó jẹ́ pé àwọn ará àfọ̀gán ń wò pé ah, kò ní wá o, kò ní wá o. Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn fún wa tó dẹ̀ tẹ́ wa lọ́rùn.
Wow. So báwo ni ẹ ṣe wá bẹ̀rẹ̀ sí kójọ kójọ kójọ?
Nígbà yà ṣe ń kó gbogbo ẹ̀jọ́ lẹ́yìn tiwọn náà, mo tún lọ show kan náà pẹ̀lú Sáfẹ́jọ́ ní Jambẹ̀ yẹn náà, night. Èmi àtẹnìkan ní fọ̀n báyìí náà ni Alhaji Ajẹran Musibau, aláṣẹ jẹ́ hotel. Òun la jọ lọ night ní show yẹn, àdẹ play ńbẹ̀. Mo play, àwọn boys Sáfẹ́jọ́ gan náà ṣiṣẹ́ fún mi gbà yẹn.
Fújì tí ẹ ti ní Rẹ̀mí Àlùkò ní mentor yín.
Bẹ́ẹ̀ni.
But kí ni ká pe pattern fújì tí yín?
Ẹ pattern mi ni pé torí èmi máa ń try láti jókòó láti ṣe rehearsal fúnra mi. Mo kàn mọ̀ pé mentor mi Rẹ̀mí Àlùkò ni, ṣùgbọ́n mo ní pattern tèmi tí n bá jókòó, bá ti máa ṣe tí n bá rí, tí n bá dẹ̀ ti lọ sí bóyá jump ni o, bóyá play ni o, màá ju tí n bá ní, màá jù síbẹ̀.
Báwo lẹ ṣe first record abẹ́ tí ì ṣe?
Mi ò gbọ́dọ̀ parọ́ o, mi ì tí ì ṣe record.
Kí ló wá dé tí ẹ tí ì ṣe record?
Ẹ kò sí ohun tó fà á ní pé ní àwọn time ìgbà yẹn, challenges wá.
Bíi?
Ah, ó pọ̀ lóríṣiríṣi, ṣẹlẹ̀ lóríṣiríṣiríṣi, n tó da gbogbo ohun tí ó yẹ kí record yẹn wá gbọ́pọ̀ tó jẹ́ elégbè mi, òun náà tún ṣaláìsí. Gbogbo ẹ̀ ṣáà, n tó fà á tí record yẹn ò fi wáyé nìyẹn.
But orin wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún fún wọn díẹ̀, jẹ́ kán gbọ́.
Orúkọ tí ṣe ń jí o, orúkọ tí ṣe ń jí o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Láti Akúrú lọ́ máa ń pè mí, orúkọ tí ṣe ń jí o.
Kílẹ̀ ló ń pè yín tẹ́lẹ̀?
Láti Akúrú.
Ok.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Láti Akúrú lọ́ máa ń pè mí, orúkọ tí ṣe ń jí o, lọ́wọ́ táwa yìí Láti Àkàndé Jàbí ti Nàìjíríà lọ́njọ́ lọ́njọ́ lọ́njọ́. Apẹ́kọ̀ tó ṣe record kò ní ṣe ìbàjẹ́, Jábí tí ń fọwọ́nú wo àwẹ̀ tí travel lọ́mọ láti àwẹ̀ tí record gángan ní Jábí tí ó ṣe ọmọ Báǹkẹ́ súnmọ́ mi jájọjò láti lọ lórin gbogbo ìyẹn má sùn lọ o, ẹjẹ́ àjọ jíjò ìjàbí tí ẹjẹ́ àjọ jíjò ọmọ alákàndé o, gbogbo agbogbo wa o, gbogbo agbogbo wa, gbogbo wa, gbogbo àwa o, gbogbo wa, gbogbo wa ní fọ wa o, ní fọ wa, ká fìmọ̀ ṣọ̀kan ká lè mókè o, ká fìmọ̀ ṣọ̀kan kò lè yọrí sí rere.
So kì í ṣe pé kò sórin.
Kódà náà Kasnati, mò ń gbádùn ẹ̀, mò ń gbẹ́tò ẹ̀, mò ń fẹ́ràn ẹ̀, ohun tó lọ sílẹ̀ lẹ̀ ń gbé sókè, gbogbo ohun tó lọ sílẹ̀ lẹ̀ ń gbé sókè, wo òkè òkè lẹ̀ múrù sí, òkè lẹ̀ múrù sí, ẹ̀yìn onírẹ̀yìn lọ́lọ́lọ́run, àmì àṣẹ.
Àmín o, àmín.
Onírẹ̀yìn lọ́lọ́lọ́run, àmì àṣẹ, kàkà kó rẹ̀yìn ẹ ti mú rẹ̀ ródò.
Ródò. Now ẹ but ẹ máa ń lọ show dáadáa, bóyá àwọn èèyàn fẹ́ ṣe party nǹkan kan?
Máa ń lọ show, mo dẹ̀ tún máa ń try tí olórin kan bá sọ pé òun fẹ́, máa lọ.
Ok, so àwọn tó ń wò wá báyìí sìn tó wọ́n fẹ́ gbére fún yín náà, ẹ lè?
Ah, máa lọ.
Ẹ ní band boys àbí?
Bẹ́ẹ̀ ni.
So ìgbà ni káwọn máa retí record báyìí? Torí ẹni gbogbo owó tó yẹ kẹ́ fi ṣe iṣẹ́ lẹ ti fi kọ́lé yìí. Bọ́tọ́kàn yín balẹ̀ pé inú ilé yín lẹ̀ ń gbé náà.
Bẹ́ẹ̀ ni, ó balẹ̀, ó balẹ̀, ó balẹ̀.
Ọlọ́run á ṣèyanu.
Àmín.
Ìgbà ni kán máa retí iṣẹ́ báyìí?
Wọ́n máa retí ẹ̀ ní ajá ń pò pọ̀ lọ́wọ́ ṣá.
Lágbára Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ ti ní band boys?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ group yín?
Ìjàbíntín Fuji Organization.
Jàbí. Báwo lẹ ṣe máa ń rí inspiration?
Inspiration kọ́ ló ń ṣàánú yàn ni. Iṣẹ́ tó bá ti wà ní ẹ̀jẹ̀ yàn, ó kàn máa ń dédé gbé yàn wọ̀ ni. Introduction lórin wa o, ayé ẹ wá bá a jó. Introduction lórin wa, introduction ó ń bọ̀ lọ́nà. Olúwa fún àìṣe, Olúwa Fèmí wọn gáyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run mi o. Introduction, ayé ẹ wá bá a jó tó bá ti jáde. Kò ní bàjẹ́ fáwọn tó ń gbórin wa, àwọn tó ń gbórin wa kan máa ṣe jábọ́. Ó dáná káwa náà máa ṣe yàn kú o, nítorí pé inú kan làwa ń lò.
Inú kan làwa ń lò, àwa ò lónú méjì rárá, àwa ò lónú méjì rárá o. Iṣẹ́ mi tó ń bọ̀ náà, introduction ni mo fẹ́ tó bá ti jáde.
Káwọn èèyàn bá yín.
Gbogbo ayé kan bá mi gbọ́.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín.
07031526047, 07031526047.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Aláǹgẹ̀rẹ̀